Mẹ́rìírí mo mọ̀ lórí ológbò lórí àtẹ. Ìròyìn eléyìí iná ló mọ́ gbòde ojú òpó ìròyìn Vanguard kan o, níbi tí àwọn géńdé ọkùnrin 10 ọ̀tọ̀ọ̀tọ̀ iná ni wọ́n ní kọ́lọ́rì mọ́ ọ̀rọ̀kún lọ́gbà tó ṣe náà, eléyìí tí wọ́n yóò fi mọ eléyìí tó ní ṣe pẹ̀lú ìdájọ́ tí wọ́n gbé jọlẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Kí ló fa bìkọ́ sí? Kí ló ṣẹlẹ̀ gángan eléyìí tí wọ́n fi ní káwọn géńdé ọkùnrin 10 ọ̀tọ̀ọ̀tọ̀ yìí kí wọ́n mọ lọ rèé rọ́kún lọ́gbà tó ṣe? Àwọn ọkùnrin géńdé 10 yìí ò iná ni wọ́n fi tipátipá ṣe kò tọ́ pẹ̀lú ọ̀dọ́mọdébìnrin aláàbọ̀ ara ẹni ọdún 14 ní ìjọba ìpínlẹ̀ Kaduna. Ẹni ìròyìn yẹn ẹni ló ti ṣe bẹ́ẹ̀ kọ́ńbọ́ọ̀kì tó lákàkì lápá abẹ yẹn o. Ojú òpó ìròyìn Vanguard níbẹ̀ ni ìròyìn yẹn iná ló mọ̀ ti jáde, níbi tí ilé ẹjọ́ májísírèètì eléyìí tó fìkàlẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Kaduna ńlọ ní ẹ̀yìn ọkùnrin mẹ́wẹ̀ẹ̀wá yìí, ẹ lọ rèé mọ́ ọmú gàrí lọ́gbà túnṣe náà o, tá a fi mọbi tá a gbé ìdájọ́ kà lórí ọ̀rọ̀ yín látàrí ìwà ìtọ́ eléyìí tẹ́ fi tipátipá ṣe kò tọ́ pẹ̀lú ọ̀dọ́mọdébìnrin ọmọ ọdún 14 eléyìí tó jẹ́ aláàbọ̀ ara ní ìjọba ìpínlẹ̀ náà, eyín tó wáyé ní abúlé Lókòrò ní ìjọba ìbílẹ̀ Kudan ní ìpínlẹ̀ náà. Wọ́n ní ṣe rí àwọn afurasí mẹ́wẹ̀ẹ̀wá yìí, ìwà eléyìí tẹ́ wòye ó mọ̀ lákàkè, ẹ̀ mọ́ ọmú gàrí lọ́gbà túnṣe náà o, tá a fi mọ ibi tá a gbé ìdájọ́ yẹn kà lórí ọ̀rọ̀ yín. Gbàgede ojú òpó ìròyìn Vanguard níbẹ̀ gangan làlàyé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn yẹn níbẹ̀ iná ló mọ̀ ti jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àgbọn ètò ààbò eléyìí tó ti dẹnu kọlẹ̀ yányán lórílẹ̀‐èdè Nàìjíríà èyí gangan ni o lójú òpó ìròyìn Vanguard. Bákan náà, ẹni tó jẹ́ gómìnà ìjọba ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, iná ló mọ̀ ọ̀rọ̀ gbogbo àwọn arìnrìn-àjò tí wọ́n ń lọ sílẹ̀ mímọ́ Hajj tọdún 2025 yìí làwọn tí ẹ̀ka ìpínlẹ̀ Ondo ni o. Ó ní ẹ dákúndẹ́bọ̀, bẹ́ẹ̀ bá dé Hajj, ẹ gbìyànjú láti rawọ́ ẹ̀bẹ̀ sí Allah, ẹ gbàdúrà fún Ọlọ́run o, kó dẹ́kúndẹ́bọ̀ kó bá wa dẹ̀rọ̀ rẹ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó ti mẹ́ẹ̀ pátápátá nílẹ̀ yìí. Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lápá abẹ. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú awuyewuye tí ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027 yẹn tó wá ní ṣe pẹ̀lú ìyànsípò ààrẹ lọ́dún 2027, Vanguard ó mọ̀ gbé ìròyìn eléyìí síta níbi tá a ti rí ẹgbẹ́ APGA, èyí All Progressives Grand Alliance, èyí wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti fi léde wípé wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìwọ gángan ni fún ààrẹ ipò yẹn lọ́dún 2027. Vanguard ló gbé jáde lórí ọ̀rọ̀ yẹn. Iná làwà bọ́ sí agbọn ètò òṣèlú. Vanguard náà ní mo ṣe wà lápá bí ó mọ̀ tàrí kókó ròyìn yẹn síta ní Akpabio rèé tó kọjú ọ̀rọ̀ sí Peter Obi. Ó ní Peter Obi ò sórí gbogbo àwọn gbogbo awuyewuye tó ní ṣe pẹ̀lú rògbòdìyàn tí ń súyọ nínú ẹgbẹ́ òṣèlú kékeré rẹ̀ yẹn, ẹ lọ rèé yanjú rẹ̀ náà. Bó o bá ti yanjú rẹ̀, ó wàá ṣẹ̀ṣẹ̀ wàá bòde o fún ipò ààrẹ nílẹ̀ yìí. Ẹ lọ mú ìyanjú dé bá àwọn fàákẹ́jà tí ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú yìí o, kò tó wá díje dupò ààrẹ. Akpabio iná ló kọjú ọ̀rọ̀ yẹn sí Peter Obi. Vanguard ló sì gbé ìròyìn yẹn ló gbé jáde lápá bẹ́ẹ̀ látọjú òpó ìròyìn The Punch. Ìròyìn eléyìí ó ṣe bẹ́ẹ̀ ó ńlá kàkì o lórí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ tó ní ṣe pẹ̀lú àjọ tó ń rí sí ìwà ọ̀daràn lẹ́ka owó ìná tòun tí ọrọ̀ ajé ilẹ̀ yìí, EFCC, èyàn tó ń rí sí ìwà àjẹbánu yẹn gangan, èyí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó ẹnìkan ò tó jẹ́ aṣòfin tẹ́lẹ̀ rí ní ìjọba ìpínlẹ̀ Jigawa ní ìpínlẹ̀ Kano. Wọ́n ti ráwọ́ tó àjọ EFCC, wọ́n mọ̀ ráwọ́ tó. Kí ló fa bìkọ́sí? Kí ló fà díẹ̀? Punch ló ní àlàyé yẹn lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìrawọ́ ẹ̀bẹ̀ eléyìí tí aṣòfin tí ó ń rọ́kúnlé lọ́wọ́lọ́wọ́ tá wàyé, eyín tó ń ṣojú ààrẹ gbogbo ìjọba ìpínlẹ̀ Kano lápá abẹ yẹn, eyín.
Natasha Akpoti iná ló jàlàyé ọ̀rọ̀ níbi tó ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ tó jẹ́ pé kò jọ bí ẹni pé ó fi ẹni ṣe yẹ̀yẹ́ lórí ọ̀rọ̀ yẹn tó ní ṣe pẹ̀lú Akpabio. Tẹ́ẹ̀tì gbàgbé ìgangan ló wá bí ọ̀rọ̀ padà báyìí o, níbi tá a ti rí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà ilẹ̀ yìí, Godswill Akpabio, iná ló tún wá gbé ìpẹ́jọ́ míì dìde ní ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tó fi kalẹ̀ sí ìlú Àbújá wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n gbé àṣẹ jọlẹ̀ fún ẹni tó jẹ́ aṣòfin àárín gbogbo ti Kogi yẹn, eyín Natasha, wípé gbogbo nǹkan tó lọ ń gbé jáde sórí ìkànnì ayélujára yẹn, kó lọ rèé pa gbogbo rẹ̀ rẹ́. Àfi bẹ́ẹ̀ ni pé ń rawọ́ ẹ̀bẹ̀, àmọ́ ẹ̀bẹ̀ ọ̀hún ó dàbẹ́ ni pé ó fi òun ṣe yẹ̀yẹ́ lápá abẹ̀ yẹn mọ̀ ní bó lọ̀rọ̀ yẹn ṣe lọ. The Punch ó ní àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àgbọn ètò òṣèlú, lójú òpó òròyìn The Punch èyí gangan ni Òbí padà sọ̀rọ̀, Òbí padà fèsì. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìjọba ìpínlẹ̀ Anambra tó tún wá jẹ́ olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party níbi ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023, Peter Obi, iná ló mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ti fèsì sí gbogbo àwọn àhesọ ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń bẹnu àtẹ́ lò ó lápá abẹ̀ yẹn lórí pé ó sọ̀rọ̀, ó ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé káàsó òkodoro ọ̀rọ̀ kò mọ̀ ní kí gbogbo ìpèníjà àdójúkọ tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà yìí kó ṣe kí ni kó mọ̀ gbèrú sí i. Bí òótọ́ ọ̀rọ̀ èyí gangan náà ni òun mọ̀ sọ lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ju ògúlùtú ọ̀rọ̀ padà sóhun. Èé ṣe nbí kí ló ṣẹlẹ̀? Lójú kàn ní X rẹ̀ lónìí gangan níbẹ̀ ni Obi, Peter Obi, ló ti wá padà ń fèsì wípé tẹ́ ẹ rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka ètò ọrọ̀ ajé ni tòun tí òṣèlú ni, oní gbogbo àwọn nǹkan yìí, nǹkan tó yẹ pé yóò wọ̀n jẹ́ kí okun kó tún dé bá ìdàgbàsókè ilẹ̀ yìí mọ̀ ní, kì í ṣe nǹkan tí yóò ṣe bẹ́ẹ̀ ta àbùkù sí orílẹ̀-èdè Nàìjíríà. Iná mọ̀ ní gbogbo àwọn nǹkan eléyìí tóun mọ̀ mẹ́nubà. Èé ṣe, kí ló wá ṣẹlẹ̀ tó wá di pé ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jògúlù tú ọ̀rọ̀ lu òun? Ẹ wò ó, The Punch ó ní àlàyé ọ̀rọ̀ yẹn ó ní níbẹ̀ níbi tí Òbí ti padà ń fèsì sí gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń sọ lò ó lápá abẹ yẹn. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìròyìn Very Dark Man, ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ tí ì mọ̀ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yẹn? Eyín òun lójú òpó ìròyìn The Nation ó gbé ọ̀rọ̀ yẹn síta gbàgàdà. Very Dark Man, àràkùnrin yẹn, ó ti wá padà fohùn léde o lẹ́yìn tí àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ lẹ́ka owó ìná tòun tí ọrọ̀ ajé ilẹ̀ yìí, EFCC, tí wọ́n ṣe bẹ́ẹ̀ ráwọ́ tó sì ti wá jù ú lẹ̀ báyìí, ó ti wá padà sọ̀rọ̀, ó ti fohùn léde. Ó ní lóòótọ́ mọ̀ ní o, ẹni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n mú òun lọ sí bùbá wọn lọ́jọ́ 7 oṣù karùn-ún ọdún tá a wáyé, èyí ò ní ẹ̀ka wọn tí ń bẹ ní ìlú Àbújá. Onílẹ́yìn ọjọ́ 5 wọ́n ṣe kéde wọ́n mọ̀ jùwọ́ rẹ̀ lẹ̀, èyí ò lọ́jọ́ 7 oṣù karùn-ún, gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀ Dèjì Adéyanjú bó ti ṣe sọ. Very Dark Man ọ̀hún ó wá padà fohùn léde pẹ̀lú agbẹjọ́rò rẹ̀. Oníṣẹ́ rí gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí àjọ EFCC tí wọ́n fi kọ́ òun yẹn lórí pé à ń ṣe bẹ́ẹ̀ ń wọ́ owó lọ́nà àìtọ́ àti gbogbo àwọn nǹkan tó ń ṣe pẹ̀lú màkàrúrú owó lápá abẹ yẹn, ó ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn àhesọ ròyìn mà ní o, ẹ̀tú dànù, kò lẹ́sẹ̀ nílẹ̀. Oníṣẹ́ òun tó yẹ pé ṣóun tiẹ̀ wá ní àwọn owó eléyìí tí wọ́n lè tiẹ̀ fi mọ́ fura sẹ́ni pé ìwọ yìí òun wà báyìí, ìwọ yìí òun gbé nǹkan báyìí ṣe, òní irúfẹ́ owó bẹ́ẹ̀ kò mọ̀ sí o lọ́kàtà tòun. Ẹ wò ó, gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n ń fi léde yẹn òfúùtù fẹ́ẹ̀tẹ̀, ìrọ́ tó jìnnà sódodo èyí gangan ni o ló bá dé. Àlàyé ọ̀rọ̀ yẹn ó wà lójú òpó ròyìn The Nation. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì I Am The Chiva TV, níbi èyí gangan lẹ́ẹ̀tì mọ́ gbọ́ àwọn kókó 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 ìròyìn ilẹ̀ wa táwọn mú wá lérèfé tètè gbọ́ yẹn, kẹ́yìn fi lè wà updating, kẹ́sì lè fi mọ bó ṣe ń lọ lápá abẹ yẹn. Ẹ mọ́ gbàgbé láti like, comment, ẹ pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Kó àwọn ìròyìn ilẹ̀ wa iná lẹ́ẹ̀mọ́ bá pàdé o níkànnì I Am Dachiva TV. Ẹjọ́ ṣe bẹ́ẹ̀ kó milẹ̀ kékèké. Èmi á máa ní ọmọdé ni mi lọ́jọ́ rí, wọn ò mọlé ẹni kọ̀rí mọ́nú mọ̀ jèsè ní mẹ́niwà èyí mọ̀dẹ̀dẹ̀ àwọn lòdì. Ǹjẹ́ bá a bá jẹ̀kọ̀ níṣẹ́ là ń dárí jèwé. Gbogbo ohunkóhun tí ń bá ṣe fọwọ́wọ́nú kẹ́ fi yá mi, nítorí ọmọdé ní kúkú mọ́ọ́rẹ́, ẹ̀yìn àgbààgbà sì máa mọ̀ tán. Ọlá ìfẹ́ Olúwa lèmi ń jẹ́, Làwọ̀ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ bàbá àbàdàn tó jẹ́ balẹ̀ nílẹ̀ Jẹ̀bú. Ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí, I Am Dachiva TV.